Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Àkúọlá àjímọ̀, ẹ̀yin tí tèmi. Gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ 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 gẹ́gẹ́gẹ́gẹ́. Báwo ni Jímọ̀ ṣe lọ lọ́dọ̀ yín o? Face bá mú fòyẹ wá, bá máa fòyẹ wá. Flag o. Ẹ kú ọlá Jímọ̀, ẹ̀yin tí tèmi. Gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ kó bẹ́ẹ̀, gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ kó bẹ́ẹ̀, gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ kiri gẹ́gẹ́gẹ́gẹ́. Ẹ kú ọlá Jímọ̀ ẹ̀yin. Àmọ́ nǹkan tó dé náà, kí ló dé? Ẹ máa tẹ love, ẹ máa tẹ like, kí ló dé? Ṣé bá mi ṣe wo data, bóyá bá mi tẹ̀ wo data sórí MTN kò ṣe sí i. Àmọ́ àbí a lè ní data ní data kọ. Ẹ máa tẹ love, ẹ máa tẹ like, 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 ẹ máa tẹ love, ẹ máa tẹ love, ẹ máa tẹ like, ẹ máa tẹ love, ẹ máa tẹ like, ẹ máa tẹ love, ẹ máa tẹ like, ẹ gẹ́gẹ́gẹ́. Ẹ kú ọlá Jímọ̀, ẹ̀yin tí tèmi. Gírí gẹ́gẹ́gẹ́gẹ́ gírí gẹ́gẹ́gẹ́gẹ́ gírí gẹ́gẹ́gẹ́. Kí ló dé? Mo ti wò kó ń ṣe data ọjàre, data fúlì ẹ̀ náà ṣe bí àná àṣírí subscribe. Kí ló dé? Gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ kó bẹ́ẹ̀ gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ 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 gẹ́gẹ́gẹ́gẹ́ kó bẹ́ẹ̀ gẹ́gẹ́gẹ́. Ẹ kú ọlá Jímọ̀, ẹ̀yin tí tèmi. Gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ gẹ́gẹ́gẹ́gẹ́ kó bẹ́ẹ̀ gẹ́gẹ́gẹ́gẹ́. Ìgbà yìí lè gúgú tí gbàlẹ̀ dé o. Kó bẹ́ẹ̀, kó bẹ́ẹ̀. Orí kọ́ni tó ní ọmọ Nàìjíríà, ọmọ Nàìjíríà ní gbogbo wa. Kí ni ọmọ Nàìjíríà, ọmọ Nàìjíríà ní gbogbo wa. Ẹ káàárọ̀ ìjàre, ṣàlàfíà ni mo bá yín. Ẹ jọ̀ọ́, bá mi share wonderful show yìí, ẹ bá mi share wonderful show yìí kó gbá ski. Ẹ̀yin tèmi alálàáfíà, mo kí yín o jàre. Ah, wetin kò ní dáa fẹ́ni tó fẹ́ rí mi fín gbẹ̀gbẹ̀gbẹ̀, kò ní dáa fọ́mọ tó fẹ́ rí mi fín gbẹ̀gbẹ̀gbẹ̀ gbẹ̀ngbẹ̀ gbàgbó gbẹ̀gbẹ̀gbẹ̀ tí gbẹ̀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 . Ẹ mú báyìí ṣe àlejò ṣe, mi ò bá lábòsí ẹ̀dá mi ìbákẹ́ ẹ̀dá ṣe. Ọbańlẹ̀ Elizabeth lórúkọ mi ń jẹ́. Mọ̀mísí tí mi ọmọdé olówó ìjọba, mọ̀mísí Adéṣẹwà Kìṣìn, ìyá àwọn ọmọ olóríire, ìyá àwọn ológo, ìyá tó bímọ púpọ̀. Àmọ́ èèyàn tó ti ṣoríire látara wa nílùú òyìnbó, Amẹ́ríkà, London, láti Amẹ́ríkà, láti London délùú Canada, délùú France, everywhere. Gbogbo àwọn tó ṣoríire látara tiwa, kò sí pé mi lè lose contact anybody. Wọ́n wà bẹ́ẹ̀, wọ́n rí ìṣe confirm ní àwọn òṣèré táwọn èèyàn ò rí, torí ẹ̀ la ṣe ná àwọn ọmọ alábàríkà nígboro. Ẹnu pọ̀, ẹnu pọ̀, ẹnu pọ̀. Ace ace wòs wòs wo bí gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ wòs wòs wo bí gẹ́gẹ́ dídí gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ wòs wòs wo bí wòs wòs wo bí nílẹ̀bù yẹn wòs wòs wo bí mo bí sí gan wòs wòs wo bí mi ò ráyè tiẹ̀ wòs wòs wo bí. Ẹ̀yin ará Lẹ́kì original, mo kí yín láàárọ̀, ìṣàlàáfíà lẹ́wà. Gbogbo ẹ̀yin ará Ọ̀gànbọ̀, kí lorúkọ àwọn old road, àwọn ọ̀nà tí ò, àwọn ọ̀nà by the way, walk from express, you walk, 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 go, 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 go by the way. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bend yẹn, mi ò ń bá ru yín ṣe. Àwọn tó wà straight road máa ń bá ṣe. Àwọn Lẹ́kì along the road, not Lẹ́kì, àwọn Lẹ́kì oní ace. Ẹ máa pọ́n àwọn Lẹ́kì kan wà, Lẹ́kì oní gádà, àwọn Lẹ́kì oní gádà. Ẹ máa tó ń pè ní gádà.
Àwọn Lẹ́kì onírin, ẹ mọ̀ wọ́n rin, ẹ ṣáà mọ̀ pé ẹ mọ̀ tí Lagos State fi demarcate ẹ̀, irin náà lò, àwọn irin gádà yẹn, àwọn irin pàǹṣárẹ́ ẹlẹ́ja yẹn òun náà fi demarcate títì. Yes, àwọn onílẹ́kì along the road tó jẹ́ pé straight road ní, àwọn Lẹ́kì yẹn gangan là ń bá ṣe, kò kì í ṣe àwọn wo tó o bá lọ ralẹ̀ sáwọn ọ̀nà àwọn gbò, ó better kó lọ ralẹ̀ sí Ìdíròkò, torí láti Ìdíròkò bọ́nà yẹn ṣe ń lọ, láàárín 1 hour 30 minutes ó ti ṣe party ní Ìkẹjà tó wá ṣe. Tó o bá ń lọ sí àwọn riverine area, àwọn farmland tó ń lọ gbogbo bẹ̀ yẹn, ó ti dáwó nù, ó ti dáwó nù. Má dáwó ẹnu àwé, má dáwó ẹnu àwé o, má dáwó ẹnu àwé, má dáwó ẹnu àwé o. Ohun tó máa mú ẹ tán máa pe ọ̀gọ̀ǹbọ̀nà by the way fún ẹ ní Lẹ́kì, má dáwó ẹnu àwé o. Ó better kó dúró lẹ́pẹ́, ó better kó dúró lẹ́pẹ́, ọ̀rẹ́ mi. Ó better kó dúró lẹ́pẹ́, ó better kó dúró lẹ́pẹ́, ọ̀rẹ́ mi, nítorí tó bá ti gba ọ̀nà tí Dàpọ̀ Abíọ́dún ṣe wọlé straight sẹ́ẹ̀pẹ́ ni, ó dáa kó dúró láìpẹ́, ọ̀rẹ́ mi. Tó o bá lọ sí Lẹ́kì by the way, tó o lọ sí by the way, ọ̀rẹ́ mi, ládùúrú òtútù lóyìnbó, tó lọ end up lọ́rọ̀ lẹ́ farmland o, ó dára yéye àwẹ̀ kó o dúró lágége àbí kó wà ní Maryland o, ó dára fún ẹ àwẹ̀ o. Àwọn ilẹ̀ Maryland ó mà dá yéye, ó dára fún ẹ àwẹ̀ o. Tó o bá fẹ́ lẹ̀ níkẹjà, àwọn ilẹ̀ tí ò ju 600 600, ṣó ti yé yín, per square meter yẹn, ó wà ní Ìkẹjà GRA. Kàkà kó lọ sí Lẹ́kì, àwọn Lẹ́kì by the way, àwọn Lẹ́kì farmland yẹn o. Ah, ọ̀rẹ́ mi, má dáwọ́ ẹnu, ó dára fún ẹ kó o lọ́dọ̀ àwọn license agent o. Ó dára fún ẹ àwẹ̀, hey, hey, ó dára fún ẹ àwẹ̀ mi. Má jẹ́ kó sọ fún ẹ pé gbogbo èèyàn ló mọ̀ mí. Ah, èmi yẹ̀yẹ́ nobody. Ó dára fún ẹ àwẹ̀ mi. Igi kan wí ṣubú mọ́rẹ́. Ẹ káàárọ̀, ṣàlàáfíà mo bá yín, ẹ̀yin aráàlú òyìnbó. I love everybody around me. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ like mi, mo like yín. Ẹ̀yin tẹ́ ẹ hate mi, ah, èmi gbà bẹ́sìkì ẹ̀dẹ̀ máa gbà bẹ́sìkì lẹ́ni kí mọ̀ gbà bẹ́sìkì ẹ̀dẹ̀ máa jí sòro, hey, jí sòro nísìnyí ẹ́ sòro pa wọ́n kí lẹ́ ti rí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ń lọ. Ẹ sì máa gbà pẹ́ńtẹ́lẹ̀, ẹ sì máa gbọ̀gá pẹ́ńtẹ́lẹ̀, ẹ gbọ̀gá gbogbo wọn pẹ́ńtẹ́lẹ̀, ẹ̀gá wọn láyà gbẹ. Gbà bẹ́sìkì, ẹ sì máa jí sòro ẹ nísẹ̀yìn ẹ sòro pa wọ́n kí lẹ́ ti rí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ń lọ. Ṣàlàáfíà mo bá yín, ṣàlàáfíà lẹ́wà alpha oble oble oble. Mo like ẹ, ọmọdé ọmọdé, omble omble. Ó tún gbé wọlé, ìyẹn gbé wọlé pé omble omble omble. Ṣàlàáfíà lẹ́wà. Mo sọ fún yín last time, severally mo ti sọ fún yín lórí ìkànnì tàwa yìí pé tẹ́ ẹ bá fẹ́ ra ilẹ̀ ní Nàìjíríà, ẹ pè mí, Ọbalẹ̀ Elizabeth. Mo sọ fún yín, ẹ gbàgbé wèrè. Kí n tó ta ẹ́ ní ilẹ̀, màá sọ fún yín. Èmi máa ń ṣe ilẹ̀, ẹ mọ̀, a máa ń pe kinní kan, A máa ń pè ní land information ní Nàìjíríà. Land information. Bí mo ṣe ọmọ Nàìjíríà ni mí, a máa ń ṣe land information. Wà á kọ́kọ́ lọ wádìí ilẹ̀ tó fẹ́ rà náà. Kí ni mo sọ fún yín? Ẹ lọ wádìí ilẹ̀ tẹ́ fẹ́ rà. Èmi ti bọ́ síta, mo ti sọ several things fún yín ní orí social media. Inú àwa sọ̀rọ̀sọ̀rọ̀, èmi ní number one tó kọ́kọ́ gba ambassador lórí ọ̀ǹtalẹ̀ ọ̀ǹtalẹ̀ ọ̀ǹtalẹ̀. Hydrons fún mi ní ambassador, you understand? Fúnra mi mo dẹ̀ ni mi ṣe mọ́, torí pé kí ni? Mrs Integrity lórúkọ, Ọbaálé Elizabeth lórúkọ mi. I will stand by anybody, anywhere, any day. Torí ẹ̀ làwa ṣe jókòó ara wa síbi. Tẹ́ ẹ bá rí ṣàlàyé rí pé mo sọ fún yín, advert mi ò ń gbà, mi ò ń ṣe mú, torí nígbà tí mo ti ṣe advert kan, táwọn kan ti fẹ́ stay lórúkọ mi, àwọn tó fi ṣe come and travel, ṣóyè yín, kọ́ èèyàn wá travel. Kò dẹ̀ ń ṣe pé bàbá yẹn stay lórúkọ, torí ẹni tó bá ti bá mi ṣe visa èèyàn márùn lọ sí Canada, Canada ni wọ́n kàn lọ. Nígbà tí visa ready, wọ́n sọ fún wọn kọ́kàn lọ tẹ̀ka ní wọ́n dẹ̀ gba visa. Ọlọ́run tó ti bá a ṣerú yẹn, tí yẹn dẹ̀ ti lọ, ẹni tó ti ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, àìmọye visa àlùtẹ́ni yẹn ti bá mi gbà, ṣóye yín? Táwọn kan bá ní problem, kò ṣe pé ó dẹ̀ dédé ní problem, mo tún fún wọn lówó wọn padà. So ẹni tó bá Nàìjíríà làwa wà, ṣọ́ọ̀bù wà nọ́mbà 140 Old Ìpájà Road. Àgbọ̀ sí pé wait, Ẹniọlá, bá mi pe ṣáàmà pé mo wà lórí live chat. Bá mi pe ọkọ mi pé mo wà lórí live chat. Bá mi pe wọn. So torí ẹ̀ làwa ṣe wà ń bí. Orúkọ yẹn ò dé bàjẹ́. Gbogbo ẹ̀yin tẹ̀ra lẹ̀ lọ́wọ́ hydron yẹn, ẹ ṣe hi 2028, gbogbo yín lẹ gbalẹ̀ yìí, ṣóyè yín? Ṣùgbọ́n nígbà tí wàhálà wọn ní kíní dé, táwọn èèyàn bẹ̀rẹ̀ sí blog mi, tó sọ mí dolè, nígbà tí mo bá àwọn èèyàn polówó ẹ̀ wá travel, tí mo dẹ̀ fẹ́ rí pé ó fẹ́ dàbí ìdọ̀tí mọ́ láti, no, I don't want, you understand? But pẹ̀lú jù bẹ́ẹ̀ lọ, mo tún dá owó padà. I have only four people tán ní no, ọba ńlá, nípa tọmọ mi má worry, nípa ti side mi má worry, tó ráwà mọ́ ẹ̀. Àìmọye èèyàn ara wọn dẹ̀ ti travel, táwọn èèyàn ti lọ lóyìnbó, tá a dẹ̀ dúpẹ́ fọlọ́. Show me your kókósẹ̀, ọmọ àlè tí rọ̀ṣà. Ọ̀rọ̀ ẹ̀dá lágbàdo gbẹ̀gbẹ̀. Ẹ̀yẹ yẹn káàárọ̀ jàre alva. Ṣé ẹ rí aṣọ tẹ́ ń wo yìí? Òun ni wọ́n ń pè ní, òun náà ń pè ní Swiss ẹ̀ kí tẹ̀lé orúkọ aṣọ Swiss Williams. Ẹ wò dáadáa, ṣé ẹ ti rí ń bẹ̀ yẹn? Àwọn òwà bíi báyìí láti wá lu anybody jìbìtì. 250 lélẹ́yìí, ọ̀pá 10. Ẹ̀yẹ èèyàn pàtàkì pàtàkì, 250. Àwọn èèyàn ní à madam, ẹ ti ju gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn lọ, ẹ má dà kí ẹ mọ̀ pé lẹ́ẹ̀kankan ó máa sọ èèyàn owó ó máa wà, kò sí bó ṣe lè kó rí, díẹ̀díẹ̀ ni a máa manage ara wa ni. Àwọn èèyàn ní madam, ẹ má sọ. Mo ní kí mo tiẹ̀ fẹ́ sọ? Ọ̀ṣọ́ elégbò mi ní sọ̀rọ̀ mọ́ pẹ̀lẹ́, nǹkan àlejò, nǹkan àlejò, gbogbo fàyàwọ́ home abroad, home and abroad, pẹ̀lẹ́ ara gbogbo nǹkan tó bá ń ṣe àwọn ló ń ṣe ló máa fi ń búyàn. Gbogbo nǹkan tó ń ṣe ló fi ń búyàn. Ohun tó ń ṣe ló fi ń búyàn. Olóòrùn wọ́n máa fọwọ́ bomú kan tó ṣe ni láti bo síbo, láti bo síbo. Ẹ̀yin èèyàn míì lọ́rọ̀ kankan bá èèyàn sàn, kí la fẹ́ bá rú àwọn èèyàn yẹn sọ? Kí la fẹ́ máa bá wọn sọ? Àwọn tó fi ìyá wọn ṣe, tó fi ìyá wọn ṣe oògùn òkìkí, oògùn òkìkí ni. Bó bá ti ń bọ̀ kó ìyá bá ó ti yé ìyá tí yí kú àná, á ṣe bí ẹni tó lọ́ọ̀ fún mọ́mì, ọmọ tí ò lọ́ọ̀ fún ìyá ẹ̀, olóbùkún ọmọ àwọn àjà ara bùkà ọmọ kékeré. Bá àti ẹ̀ ṣe lè bá ti yẹ pé káfílẹ̀ káfíká oṣù January, oṣù ìdá, oṣù tó dáa jù ni wàláì. Láti ayé ọjọ́ tí ìyá mi ti bí mi, láti ìgbà tí mo ti má rí mi sí ìlú oṣù ìrí Oṣù January bí kò máa lọ ni. January máa lọ o, tòró kẹ́mi tilétilé. January máa lọ o, tòró ṣàyẹ́sí mi tọmọtọkọ. January máa lọ o, tòró pọ́n mi létí létílé. January máa lọ o, tòró ṣàyẹ́sí mi tọmọtọkọ. Ah, Jésù ṣeun, Jésù ṣeun fún mi, Jésù ṣeun fún mi. Àwọn àǹtajà ń bí ara yẹ ẹjọ́ wẹ́wẹ́ rẹ̀ ló ṣe lè ṣe bọ́ sáàrọ̀ ewélé 250 lọ́pàá 10. Jésù ṣeun fún mi, Jésù ṣeun fún mi, ohun ayé kò lè ṣe, Jésù ṣeun fún mi. Kírin gẹ̀gẹ̀ ẹ, ohun ayé kò lè ṣe, Jésù ṣeun fún mi. Tó bá lọ ra lẹ̀ sí àwọn báìdìwé Lẹ́kì, àwọn ìlú tí ò lórúkọ, àwọn no name tó ń yá Lẹ́kì borúkọ jẹ́, àwọn ìlú tó ti sọnù. Ó pè mí kí n lọ kọ́ kí náà ti ń pè sájílété ju kí n lọ rú báìdìwé yẹn lọ. Bó bá máa wá gbòòrò, wákàtí 8 ni ó máa pé, 8 hours. Irú àwọn bó ẹni lọ, ẹni lọ, àwọn ará Ìlọrin gan, wọ́n ti délé, wọ́n ti máa ọrùn. Ará Ìlọrin á ti máa délé, á ti máa ọrùn. Wo lọ́la lẹ̀ sílùú ẹ, bó bá jọmọ Ìlọrin, Ògbómọ̀ṣọ́, àwọn ilẹ̀ ọ̀nà ọjọ́mọ Ìjẹ̀bú Òde, àwọn ọ̀nà jíjìn yẹn, ẹ lọ́ra lẹ̀ síbẹ̀ ju kó lọ́ra àwọn ilẹ̀ ẹ lè ní wọn náà wà lẹ́kọ̀ọ́. Mo fi Jésù Kristi búra, tó o bá regret kó lé mi kọ́. Àwọn pé mi ti wá sórí social media ti sọ fún yín gbà yẹn pé ẹyẹ èèyàn, àwọn tó bá ṣírí ilẹ̀ Nàìjíríà ní kẹ́ẹ̀bí léèrè. Ó pè kó lọ́ra lẹ̀ sí Ìdíròkò. Mo fọlọ́n búra, tó bá rẹ̀ tó lè talẹ̀ Ìdíròkò fún ẹ lọ́ra ju kó máa lọ sọ pé àwa Lẹ́kì, àwọn Lẹ́kì tìbò. Tó o bá ti rí lẹ̀ rà ní àwọn Lẹ́kì gádà, Lẹ́kì demarcation gádà, àwọn gádà road yẹn, tó bá ti rí lẹ́ẹ̀bẹ̀ yẹn, o sì Lẹ́kì. Àwọn ará Lẹ́kì phase one gangan gangan, àwọn gangan lọ́ríjínà Lẹ́kì tí mo wọ̀, phase one, phase two. Tó bá sì wà ní Chevron, tó sì wà ní Chevron estate yẹn, tó sì wà ní àwọn kí náà ti kọta ìtòsí kọta ń bí, ṣé kò yẹ àwọn kọta kan wà inú ìrànà wà, bó bá sì wà gbogbo bẹ̀ yẹn, ó sì Lẹ́kì. Kí ló ṣe ẹ̀ náà? Má lọ mú yẹn wá. Ará Gẹ́gẹ́ better gbogbo bẹ̀ yẹn, tàbí kó o lọ ra lẹ̀, kó o lọ ra lẹ̀ sí gbogbo àwọn command. Tó bá fẹ́ àwọn estate tó gbóná tó laruku ní Nàìjíríà yìí, a máa fi bẹ̀ wọ̀n ẹ̀. Àwọn bẹ̀ yẹn, lọ ra lẹ̀ síbẹ̀, má lọ máa lọ waste owó rẹ̀. Tó bá lọ ra lẹ̀ síbi tó yẹ pé àwọn family ẹ̀ ò ní lè wá ẹ wá, wà tún máa regret àti at the end of the bá kọ́ tán, wà wá tún wá rọ bó ṣe fẹ́ tà. Ẹni máa dáṣọ fún ní tọrọ ẹ̀ la máa ti kọ́kọ́ wò. Tó bá fẹ́ ra lẹ̀, tó bá yẹ pé o like, o fẹ́ lẹ̀ máa wọn celebrity, o like celebrity Nàìjíríà. Mo ní celebrity kan tó jẹ́ pé ó yẹ kó lọ máa perú àwọn yẹn, irú Fúnkẹ́ Akíndélé yẹn. Ilẹ̀ tiẹ̀ ṣáà ibi tí ilẹ̀ tiẹ̀ gbé wà, àwọn ilẹ̀ straight away ni, kò ṣe àwọn by the way cuff road. Road lẹ̀, ẹ bá ra ilẹ̀ cuff road o. Ẹ tiẹ̀ wá jẹ́ ẹ̀sán kankan ní àwọn ti bí àwọn màmí màmí, àwọn mọ́mí mọ́mí, ṣó ti yé ẹ máa mọ́mí yẹn. Mo pé alpha, ṣé mo dẹ̀ like alpha, báwo dẹ̀ ní ṣé ẹ dẹ̀ like àwọn eré abẹ̀yẹn ṣẹ́yìn náà báwo ní ẹ Ọlọ́run máa jẹ. Mo pé mọ́mí, kí ló dé? Ọ̀nà Ọlọ́run máa jẹ mi ara irú bẹ̀ yẹn wá. Irọ́ o, mo kàn ń parọ́ ni, mi ò ṣe nǹkan kan bẹ̀ yẹn o. Èmi kàn wá, mo kàn wá sórí social media wá ṣàyẹ̀sí ni. Mo pé ó yẹ ká ẹ ṣe síbẹ̀. Ó ní ẹ èmi kẹ̀ ẹ rí yá wá sí tóun ló kàn tó débi party. Ó ti yé yìí. Mo pé ó mà ga o, ó yẹ kẹ́ ẹ lè pé báwo ẹ sọ yín kò ṣe síbẹ̀ ṣe bẹ́ẹ̀ náà ló mú pé ilé ṣe síbẹ̀ yẹn. Ẹgbọ́n ṣe bí òun gbà mí. Àwọn tí bí yẹn, Ẹ wọ nígbà tí ẹ bẹ̀rẹ̀ drama tiẹ̀, mo kàn pé wo ẹ lè mọ bó ṣe ń lọ, bẹ́ẹ̀ bá bó ṣe ń lọ ní ẹni sọ̀rọ̀. Torí yẹn, wọ́n bá ní number one, ẹni kọ́kọ́ bá yí ẹ̀jẹ̀ tó bá ti ẹ̀jẹ̀, òun ni wọ́n á ní, "Sister mi, Ọlọ́run máa jẹ́ mi ò ní ẹ kọ́bọ̀ mi ò jọ síbẹ̀. Èmi kàn mo kàn lèmi náà kàn lọ gara lásán ni." Ẹ ok, ó ti yé mi. Àwọn ilé igbó ẹlẹ́fọ̀n, àwọn kìíní, ó better kó lọ́ra lẹ̀ sí báyé kù kó o fi ọkọ̀ cross. Irú àwọn aṣọ ilé 250 ni wọ́n máa ní àwọn Lẹ́kì ìbádìí kí ni Lẹ́kì wo ni tó bá ti kún ẹ̀, tó bá ti kọjá àwọn nígbà táwọn lọ sílẹ̀, bá máa lọ báyìí, wọ́n máa ti rí àbẹ̀ Eleganza yẹn, wọ́n ní Eleganza. Ọlọ́run o, irú bíbá yẹn, máa ti rí estate àwọn Eleganza yẹn, mọ̀ pé bíbá yẹn ti jìnnà jù, ibẹ̀ yẹn ti jìnnà jù. Nígbà yẹn àṣẹ máa bẹ̀rẹ̀ rin ni mo pé Lẹ́kì náà ní lóòótọ́. Lẹ́kì, Lẹ́kì là wà, Lẹ́kì là wà ní gbogbo wa, gbogbo wa Lẹ́kì là ń gbé. Lápò ó better. Kí ni mo sọ fún ẹ? Ó better kó ralẹ̀ sí inú sí agboolé àwọn eléégún, àwọn agboolé àwọn eléégún, agboolé àwọn olóòṣà kan wà lórílẹ̀ Ayége. Tó o bá rí lẹ́yìn bẹ́ẹ̀, ó better kó rà bẹ́ẹ̀ ju kó lọ rà sí ibi tí ọmọ ẹlẹ́nu pẹlẹbẹ, ọmọ ẹlẹ́nu pẹlẹpẹ tó ṣe ẹmọ tó ẹ̀sìnjì mọ̀mísí ẹ̀ yẹn. Kò dáa o, ẹ má lọ bára àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn. Ìwọ tó bá lọ ra ẹ̀ lọ́wọ́ àwọn tó ẹ̀sìnjì mọ̀mísí wọn, mọ̀ pé ò ní jẹ́ wọ́n mọ́. Àwọn owó ìdọ̀tí ká mú table water làbújá, ká sanwó lẹ́kọ̀ọ́, owó tó gbọ́dọ̀ mú dání, òfin ibẹ̀ nìyẹn, o gbọ́dọ̀ múrú owó yẹn dání. Ẹnìkan ló máa bẹ́ẹ̀ operate. Àwọn òṣòlẹ̀ òkìkí, òṣòlẹ̀ òkìkí wàhálà kò sí báyìí ṣe máa sọ, ó ti máa padà wá, ó ti máa padà wá, ó ti máa padà wá. Eléyìí ẹ̀yẹ káwa náà sọ tiwa, ẹ̀yà sọ tiwa, wọ́n sọ tiwa, ẹ̀yà sọ tiwọn. Ẹ̀yin èèyàn, ẹ̀yin mélòó ni ìyá yín ti travel tó lọ lóyìnbó rí? Tí ìyá yín tó lójú ayé yín, ìyá yín travel ó lọ lóyìnbó, ìyá yín ṣe dáadáa, ó lọ bí bó bá jẹ́ àlàjá, ó lọ Mẹ́kà, tó bá jẹ́ àlàjá kíṣẹ̀, ó di JP. Ẹ̀yin ọmọ tí àwọn ìyá yín ṣe lójú yín yẹn, ẹ pàtẹ́wọ́ fúnra yín, ẹ pàtẹ́wọ́ fúnra yín. Ṣùgbọ́n àwọn ìyá yín, ọmọ tó wà láyé, ọmọ tó wà láyé tí mọ̀mísí ẹ̀ kú jálajàla, ará àdúgbò, ẹ gbà wá o, tuntun ti dé là pé níbo la máa gbà báyìí náà pé ẹ jẹ́ ká ètè bóyá ẹ mọ́lẹ̀, ó ti ń rùn mú pa ẹ pé ẹ jọ ẹ ní sùúrù, ẹ jẹ́ àbò mọ́lẹ̀, ó ti ń rùn. Nígbà tá a dẹ̀ wà daṣọ àṣírí kò yẹ pé kí ẹ má yẹ irun pa wá. Àwọn ìyá tó jẹ́ pé àṣẹ wọ́n ti mọ nǹkan tó ṣe fún ìyá wọn. Kí ni irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn fẹ́ ṣe fún sọ fúnra wa báyìí? Kí ni irú ọmọ jálajàla yẹn fẹ́ sọ fúnra wa báyìí? Àwa tó jẹ́ pé láti kékeré, láti kékeré láti mọ̀ nípa oge gẹ́ngẹ́ gẹ́gẹ́ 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 gẹ́gẹ́. Mo tún dàgbà tán, mo tún bá wọn ṣoge. Oge àṣedalẹ̀ kúkú lóge tèmi, oge àṣedalẹ̀ kúkú lóge tèmi. Mi ò ní fàìsàn lùgbà, mi ò ní kákógbó ṣọdún, mi ò ní rògùn àdánìkan gbére. 250 eléyìí náà ń pè ní Swiss Williams, léèsì olówó ńlá, léèsì tó dúró re, léèsì tó dúró re. Ẹ èmi fúnra mi, èmi pípù bí n bá tiẹ̀ ní ṣe mi máa ṣiṣẹ́ tèmi. Èyí ní parí oṣù, akú parí oṣù, akọ́lá jímọ̀ èmi, akú sent for ti jímọ̀, akú sent for sí oṣù January. Oṣù bó sì ṣe dáa fún mi tó, mi gbọ́dọ̀ máa fi ẹ̀mí ìmoore wọn. Nítorí pé kí ni? Nítorí pé Olúwa dára sí mi, nítorí pé Olúwa dùn fún mi, nítorí pé Olúwa ta mí lọ́rẹ, nítorí pé Olúwa gbadé fún mi, nítorí pé Olúwa bùkún mi, nítorí pé Olúwa ṣàánú fún mi, nítorí pé Olúwa extend mi, nítorí pé Olúwa fúnra rẹ̀ báyìí Ó sọ mí dolówó, ó sọ mí dọlọ́rọ̀, ó ṣàánú fún mi, ó yẹ pẹ́ńpẹ́, ó pẹ́pẹ́ dẹ̀m. Ó wà ní òtútù ìlú òyìnbó. Ó wà ní ẹ̀rọ aṣọ ilé ẹ̀rí bó ṣe rí. 250 làwọn àtọ̀pá márùn-ún ẹ̀, 250. Ohun tá a máa ṣe ní tó àwọn fẹ́ máa ṣe nísìnyí pé ohun téèyàn bá ní ni kó máa gbé síta. Wo òfẹ́ sórí mi ìfẹ́ jọ ẹjọ́ tó bá dàn, ó ṣeé ṣe látọ̀la lọ ẹ lè máa gbóhùn mi kí n máa sọ anything, torí pé kí ni, èmi ò ráyè gbogbo ẹjọ́ mo mi ò ráyè gbogbo sẹ̀rẹ̀rẹ̀ yẹn. Àjẹgbodò, mi ò ráyè gbogbo sẹ̀rẹ̀rẹ̀ yẹn. Ẹlẹ́nu pẹlẹbẹ, mi ò ráyè gbogbo sẹ̀rẹ̀rẹ̀ yẹn. Ẹlẹ́nu rùn, mi ò ráyè gbogbo sẹ̀rẹ̀rẹ̀ yẹn. Elégbò, mi ò ráyè gbogbo sẹ̀rẹ̀rẹ̀ yẹn. Mo ní mi ò ráyè gbogbo rọ̀bọ̀rẹ́bẹ́. Gbogbo rọ̀bọ̀rẹ́bẹ́ tí ó mú wa yẹn kì í ṣe fẹ́mi rárá o. Gẹ́gẹ́ gẹ̀ǹgẹ́ gẹ́gẹ́ gẹ̀ǹgẹ́, gbogbo rọ̀bọ̀rẹ́bẹ́ tí ó ń ṣe yẹn kò ń ṣe fẹ́mi rárá o. Kí ló fà á? Nítorí pé mo mà ti bí sí o. Ẹ́n, mo mà ti bí sí o. Ó yá, máa lọ, máa lọ tòrótòrò. Ẹlẹ́nu pẹlẹbẹ, máa bú mi, máa bú mi bó bá ṣe wù ẹ́, máa bú mi bó bá ṣe wù ẹ́. Ṣùgbọ́n lórí ìkànnì tá a wà yìí, mi ò ní dá ẹ lóhùn. Ṣùgbọ́n wàá jẹ update lọ́wọ́ mi, wàá jẹ update lọ́wọ́ mi. Update, update, ẹ̀yin tèmi, update, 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 update. Wàá jẹ update lọ́wọ́ mi, wàá jẹ update lọ́wọ́ mi. Lórí update yẹn, o lè escape ẹ̀, kò jọ, kò jọ. Bẹ́ẹ̀ bá fà mí, mi ò ní gbà. Bẹ́ẹ̀ bá sọ, mi ò ní gbọ́. Mo ní wàá jẹ update lọ́wọ́ mi, wàá jẹ update lọ́wọ́ mi. Ọmọ aláìgbọràn, wàá jẹ update lọ́wọ́ mi, wàá jẹ update lọ́wọ́ mi. Nítorí Múrítà láyé Túndé, ó ní ẹ lọ sí mi rọ̀bọ̀ ríbi, ẹ sì mi rọ̀bọ̀ ríbi, gẹ́gẹ́ gẹ́gẹ́ tìǹtìǹtì, gẹ́gẹ́gẹ́ tìǹtìǹtì. Ẹ update tó gbá ski bẹ́ẹ̀ ni, ẹ̀sìn mi rọ̀bọ̀ ríbi, ẹ̀sìn mi rọ̀bọ̀ ríbi, ẹ̀sìn mi rọ̀bọ̀ ríbi, ẹ̀sìn mi rọ̀bọ̀ ríbi. Ẹni tí ò mọ sórí mi ò lè sọ, ṣùgbọ́n àwa tá a mọ sórí ẹ, a máa sọ síta, gbogbo ẹ̀ la máa gbé wá. Update ló máa jẹ́. A máa máa update, a máa máa update, a máa máa update, a máa máa update. Lákòókò yìí, àwọn ò dárúkọ ẹni tó update yẹn bá jọ tiẹ̀, òun ni kó mú tiẹ̀. Àwòrán yẹn ń ṣẹ́ wo ace yéé lè ju kókókó àṣà bí òrọ́gùn ṣẹ́, yéé lè ju kókókó àṣà bí òrọ́gùn ṣẹ́. God daughter, godmother, yéé lè ju kókókó àṣà bí òrọ́gùn ṣẹ́, ẹ yéé lè ju kókókó àṣà bí òrọ́gùn ṣẹ́. Ẹ dáyàn mọ́ ní ẹ móhun yẹn, ẹ móhun yẹn. Nàìjà làwà yìí, Nàìjà náà ń pè bí mátàgbà mọ́lẹ̀, abala mátàgbà mọ́lẹ̀ láwà yìí, agbọ́tíkú ọ̀nà ń pè bí. Gbogbo ẹnikẹ́ni tó bá ti tàgbà mọ́lẹ̀, ẹ jẹ́ ká forí ẹ̀ ká fi inú lẹ̀, ẹ jẹ́ ká forí ẹ̀ nú lẹ̀, ẹ jẹ́ ká wọ tuurutu. Ọmọ kọ́ ọmọ, ọmọ tí ò lẹ́kọ̀ọ́, gbogbo èèyàn ló máa ń bú, á máa ṣe ẹnu ṣọ́ṣọ́ṣọ́, gbogbo ẹ̀ ló ń ṣe ẹnu ṣọ́ṣọ́ṣọ́ sí ẹnu ẹ yẹn. Ṣòro ẹnu ẹ tó ṣe pẹlẹbẹ yẹn? Yes, wòsù wòsù òbí, wòsù wòsù òbí, wòsù wòsù òbí. Gbogbo ẹ̀yin olórí ẹrú, gbogbo ẹ̀yin olórí ẹrú, èmi ò ní time ti yín, nítorí pé kí ni, tẹ́ ẹ bá lórí tẹ́ ẹ ń rò, tẹ́ ẹ bá sùn, tẹ́ ẹ bá ronú, tó bá jẹ́ pé iṣẹ́ ka yín lára àbí ẹ ní àròjinlẹ̀ gangan, kò séyìí tó kàn yín ń bẹ̀, kò séyìí tó kàn yín ń bẹ̀. Àtolórí ẹrú tó ń update, àtolórí ẹrú tó ń ṣe show, níbo ni mo ti mọ̀ yín rí? Kí ló pa wá pọ̀? Kò sí ohun tó pa wá pọ̀, ṣùgbọ́n mi ò ní time fún yín, nítorí pé kí ni, orí yín ò pé rárá. Bórí yín bá pé ni, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yóò kàn yín. Ṣó kàn yín ni? Kò kàn yín rárá. Gbogbo ẹ̀yin tẹ́ ń update, gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe show, tẹ́ ń ṣe show fọ́ba ńlá, torí yín bá pé ni, ẹ mọ̀ yí pé ọba ńlá, ọba ńlá ni màmá ta ẹ, ọba ńlá ni màmá ta, ọmọ olóṣèlú ni mí, ọba ńlá ni màmá ta. Wọ́n bí mi sílé olóṣèlú, mo tún fẹ́ olóṣèlú, èmi fúnra mi olóṣèlú, òṣèlú rùn ní gbogbo bọ́dì mi.
Ó get ẹ̀ rárá. Èmi tún ní màmá ta.